Ẹ̀yin èèyàn, finally finally, ọ̀gá ọlọ́pàá ti ní kí wọ́n lọ ṣèwádìí Kwam One o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú nílùú Àbújá. Ẹ̀yin èèyàn, ṣe é gbàgbé ìṣẹ̀lẹ̀ ti ValueJet ni o, tí wọ́n ní òǹkọrin fújì ní Alhaji Wasiu Ayinde, ìyẹn K1 The Ultimate, wípé ó ṣe ìdíwọ́, ó sì tún dá wàhálà lẹ̀ ní pápákọ̀ òfurufú tìlú Àbújá. Ọ̀gá ọlọ́pàá ti wá pàṣẹ báyìí pé kí ìwádìí ó bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ń pariwo, pàápàá jùlọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ sí arábìnrin MS Comfort Manson tó wọ ọkọ̀ ojú òfurufú Ibom Airline, ẹ rí i pé kò tó bí ọjọ́ bíi mélòó kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ la gbọ́ wípé wọ́n ti gbé arábìnrin ọ̀hún lọ sílé ẹjọ́, ìyẹn kóòtù, tó jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n ní wọ́n ti lọ já sí Kirikiri. Eléyìí gangan ló tún wá túbọ̀ fa ariwo yẹn tí gbogbo aráàlú sá ń pariwo pé àà, Alhaji Wasiu Ayinde ó ní ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ sí i, wọ́n gbóhùn lọ sí ilé ẹjọ́, bó o ní tiẹ̀ ṣe jẹ́, bó o ní ọ̀bọ ṣe sórí tí náà kí ò sórí, ṣé bí ẹni tó wá ṣẹlẹ̀ lẹ́yìn tiẹ̀ ni wọ́n ti gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ní wọ́n gbé lọ sí ilé ẹjọ́ yìí. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹni tó jẹ́ olórí àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Inspector General of Police, Alàgbà Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti pàṣẹ o, ó pàṣẹ o wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú tìlú Àbújá, ìyẹn Àbújá Airport, lórí ìṣẹ̀lẹ̀ tó involve òǹkọrin fújì Alhaji Wasiu Ayinde Marshall K1 The Ultimate, níbi tí fọ́nrán kan ti jáde tí a ti rí Alhaji Wasiu Ayinde tó ti di wípé níbi tí bàbá ti dúró síwájú ọkọ̀ ojú òfurufú tí bàbá sì ń sọ wípé ọkọ̀ yẹn ò ní lọ. Now, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí. Ọ̀gá ọlọ́pàá ti pàṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí pátápátá lórí gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ohun tó fà á tó fi di wípé irú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ohun tó fà á tó fi jẹ́ wípé K1 The Ultimate ó fi dúró síwájú ọkọ̀ ojú òfurufú ọ̀hún wípé ọkọ̀ ò ní lọ, torí nínú fọ́nrán tó jáde gbogbo ẹ̀ òun la rí o. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn DCP Olúmúyìwá Adéjọbí, ó mọ̀ ló mọ̀ fọ̀rọ̀ léde wípé àwọn gba ìwé o, ìyẹn petition, lọ́dọ̀ àjọ Nigerian Civil Aviation Authority, NACA, wípé wọ́n fi ẹ̀sùn kan òǹkọrin fújì, ìyẹn alàgbà Wasiu Ayinde Marshall K1 The Ultimate, látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú tìlú Àbújá. Agbẹnusọ àwọn ọlọ́pàá ọ̀hún ó wá tẹ̀síwájú wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà pé ó ti sọ fún ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá tó ń bẹ ní airport nílùú Àbújá o wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí kíákíá kíákíá ẹ o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi di wípé òǹkọrin fújì ni Wàsíù Àyìndé tí wọ́n bínú, tó sì jẹ́ wípé wọ́n dúró síwájú ọkọ̀ ojú òfurufú, kódà tó fi di wípé ọkọ̀ ojú òfurufú ọ̀hún ó bẹ̀rẹ̀ sí ní rìn o, ó gbéra o lójijì, tó jẹ́ wípé Ọlọ́run gan ló kó Alhaji Wàsíù Àyìndé Marshal, Ọlọ́run gangan ló kó yọ. Kódà lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, Alhaji Wàsíù Àyìndé ó ti bẹ̀bẹ̀, ó ti kọ lẹ́tà, wọ́n ti ṣe fídíò pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kí ààrẹ Tinubu má bínú, káwọn ọlọ́pàá má bínú, kódà kí gbogbo ọmọ Nàìjíríà ní gbogbo àgbáyé kí wọ́n má bínú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ yìí kò tẹ́ gbogbo àwọn èèyàn lọ́rùn, pàápàá jùlọ lórí ti ìṣẹ̀lẹ̀ tó tún wá padà ṣẹlẹ̀ lẹ́yìn tí Alhaji Wasiu Ayinde, níbi tí a ti rí ọ̀dọ́mọbìnrin Comfort tó ń bọ̀ láti ìlú Iyó, tó fi di wípé wàhálà náà ṣẹlẹ̀ nínú Ibom Airline, tó jẹ́ pé ìyẹn kan tiẹ̀ ló wá gba gbogbo ayé kan wípé kò pẹ́ kò pẹ́ wọ́n ti lọ já arábìnrin ọ̀hún, wọ́n já sí Kirikiri, tá a sì gbọ́ nǹkan kan nípa ti Alhaji Wasiu Ayinde mọ́. Ṣùgbọ́n ohun tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá wá tẹ̀síwájú o, ó láwọn ọlọ́pàá pé wọ́n ó ṣiṣẹ́ wọn o bó ṣe yẹ kí wọ́n ó ṣe o, wọ́n ó ṣiṣẹ́ ìwádìí yẹn ní fínífíní, pé gbogbo ohun tó bá sì jẹ́ àbájáde ẹ̀, pé gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ó ṣàlàyé bí ọ̀rọ̀ yẹn bó ti ń lọ o, látàrí bí gbogbo àwọn èèyàn bí wọ́n ṣàṣe ń pariwo wípé wàhálà Wasiu Ayinde, wọn gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ yìí jẹ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ kú síbẹ̀ o, ẹ o tó bá ṣeé ṣe kí wọ́n ti sáré lọ já èèyàn kan sọ́gbà ẹ̀wọ̀n, àjẹ́ wípé double standard Ó ní wọ́n ń lò Nàìjíríà. Ariwo tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń pa kiri nìyẹn o. Bóyá eléyìí gangan ló wá máwọn ọlọ́pàá tí wọ́n ṣàti sọ wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Àbújá láàrin ilé iṣẹ́ ọkọ̀ ojú òfurufú ValueJet àti Alhaji Wasiu Ayinde, ìyẹn K1 The Ultimate. Ẹ̀yin èèyàn, wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀. Kódà wọ́n lọ́gàá ọlọ́pàá, ìyẹn alàgbà Ẹgbẹ́tókun, ẹni tó jẹ́ kọmíṣánná tó wà ní airport, ó ní kán bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní kíákíá lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má sì gbàgbé pé wọ́n ti place Alhaji Wasiu Ayinde sí no flying list, wípé wọ́n lè fo, àti local ní o àti international ní o, kò sọ́kọ̀ ojú òfurufú kan tó lè gbé wọn. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn àjọ NACA ṣe clarification lórí ọ̀rọ̀ yẹn lẹ́nu wípé dídá wọn dúró tí wọ́n dá wọn dúró pé wọ́n gbọ́dọ̀ gun ọkọ̀ ojú òfurufú kankan, pé kì í ṣoṣù 6 o, ó ní indefinitely ni o, àfìgbà tí wọ́n bá tó parí ìwádìí tí wọ́n ń ṣe. Àwọn ọlọ́pàá sì ti bẹ̀rẹ̀ ìwádìí báyìí. Ẹ̀yin èèyàn, àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀, wọ́n ti ní kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí. Kí lẹ̀yin rí sí ìgbésẹ̀ tí àwọn àjọ ọlọ́pàá tí wọ́n gbé yìí? Kí ni ká máa retí láti ọ̀dọ̀ àwọn àjọ ọlọ́pàá? Torí àwọn èèyàn gan ti ń para. Kódà ẹni tó jẹ́ first professor aviation law ní Nàìjíríà, ìyẹn alàgbà Mustapha, ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Ìlọrin lónìí níbi tó ti ń sọ wípé gbogbo ohun tí Alhaji Wasiu Ayinde tí wọ́n ṣe yẹn, wípé ìjọba ò kàn gbọ́dọ̀ fojú wò ó, pé wọ́n gbọ́dọ̀ gbé wọn lọ ilé ẹjọ́ o, torí pé Nàìjíríà jẹ́ signatory sí àwọn òfin àgbáyé kan tó ń guide aviation sector, pé tí Nàìjíríà ò bá dẹ̀ gbé wọn lọ ilé ẹjọ́, pé gbogbo àgbáyé ń wò wọ́n, pé tó bá yá àwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n tó jẹ́ tìlẹ̀ òkèèrè, pé wọ́n ò ní fẹ́ wá sí Nàìjíríà mọ́ torí ẹ̀rù ó mọ̀ bà wọ́n. Ṣùgbọ́n ọlọ́pàá ti gbé ìgbésẹ̀ báyìí. Ṣùgbọ́n kí ni yóò jábàá jáde ìgbésẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ já wo ohun tí àwọn ọlọ́pàá ó sọ lópin iṣẹ́ ìwádìí wọn tí wọ́n ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe lójú ẹsẹ̀. Ẹ̀yin èèyàn, eléyìí la tún rí tó tún jẹ́ tuntun o, torí ariwo tí gbogbo àwọn èèyàn ń pa rèé wípé dandan náà ni o kí wọ́n fojú Alhaji Wasiu Ayinde, kí wọ́n fojú wọn ba ilé ẹjọ́. Ìdí gan rèé tá a tún ṣe mú eléyìí wá fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè ní latest update lórí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ wo ìkànnì Àràbà náà níjàre, ẹ bá wa share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa. Bó bá tún dìgbà míì tá a bá tún rí tuntun, á tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí tiwa wípé àní jẹ́ kó tí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àràbà Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé Wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọ́n.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.